Májẹ̀mú o. Agbára rẹ̀ borí gbogbo agbára láyé.
Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Ògo yẹ ọba tó pa májẹ̀mú mọ́. Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Agbára rẹ̀ borí gbogbo agbára láyé.
Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Ògo yẹ ọba tó pa májẹ̀mú mọ́. Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Agbára rẹ̀ borí gbogbo agbára láyé.
Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Ògo yẹ ọba tó pa májẹ̀mú mọ́. Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Agbára rẹ̀ borí gbogbo agbára láyé.
Olúwa ó dára. Yéyé ó dára. Olúwa ó dára. Yéyé ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga ó dára o. Olúwa ó dára. Yéyé ó dára.
Olúwa ó dára. Yéyé ó dára. Olúwa ó dára. Yéyé ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Olúwa ó dára o. Yéyé ó dára.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa, lórí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa, lórí àánú rẹ̀ dúró láéláé.
Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé.
Ọpẹ́ ló jẹrẹ, ọpẹ́ ló jẹrẹ, èjọba èjọba Ọlọ́run, ọpẹ́ ló jẹrẹ.
Ọpẹ́ ló jẹrẹ, ọpẹ́ ló jẹrẹ, èjọba èjọba ọ̀rẹ́ o, ọpẹ́ ló jẹrẹ.
Ọpẹ́ ló jẹrẹ, ọpẹ́ ló jẹrẹ, èjọba èjọba Ọlọ́run, ọpẹ́ ló jẹrẹ.
Ọpẹ́ ló jẹrẹ, ọpẹ́ ló jẹrẹ, èjọba èjọba ọ̀rẹ́ o, ọpẹ́ ló jẹrẹ.
Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Mo rí ẹ̀kọ́ bàbá, mo rí ẹ̀kọ́ ọmọ, mo rí ẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá.
Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá.
Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìwàláyé mi dòní o, agbára mi kọ́ o.
Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìwà láyé mi lónìí o, agbára mi kọ́ o.
Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìwàláyé mi dòní o, agbára mi kọ́ o.
Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìwà láyé mi lónìí o, agbára mi kọ́ o.
Òyìgìyìgì o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ìwọ lológo jùlọ.
Òyìgìyìgì o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run àtayé o, ẹ̀yin mà lólógo jùlọ.
Òyìgìyìgì o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ìwọ lológo jùlọ.
Òyìgìyìgì o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ẹ̀yin mà lólógo jùlọ.
Èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́.
Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́.
Ẹlòmíràn ti kú. Ẹlòmíràn rẹwà. Ẹlòmíràn ti rí títì tí mọ́tò ti fẹ́ pa.
Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀.
Fún oore rẹ tí ò ṣe fowó rà, tí ò ṣe di rẹ, fún oore rẹ àkàkà tán tí wọ́n ṣe nínú ayé mi, bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ lèmi yìn, ìwọ lèmi ó sì mọ ìtítí ayé àìnípẹ̀kun. Àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo ìyọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún oore rẹ tí ò ṣe ròyìn tán, fún oore rẹ tí ò lákàtàn, fún oore rẹ àkàkàtàn, oore rẹ tí ò ṣe jíyelé, fún oore rẹ tí ò lódiwọ̀n, èyí tí wọ́n ṣe ní ayé mi nígbà gbogbo. Èmi mọ̀ lóore Olúwa, ìdí mo sọ wípé o ṣé, àní ìdí mo sọ wípé ògo ni fún orúkọ rẹ. Èmi yìn ọ́, mo ní títí ayé lèmi ò mọ̀ yìn ọ́. Èmi yìn ọ́, èmi gbóga, mo títí ayé lèmi ò mọ̀ gbórúkọ rẹ ga. Àní lèmi ò mọ̀ fọpẹ́ fún orúkọ torí pé oore rẹ láyé mi, àwa mọ̀ rí jì ni, àti oore tí ò ṣe rò tán ni. Àní bó ni yẹn ti bá bẹ̀rẹ̀, ibo ni bá ti bẹ̀rẹ̀ ṣe, bàbá, èmi kò mọ̀. Àní ohun tí mo ní sọ́dọ̀ ni wípé o ṣé, ìwọ Ọlọ́run ayẹyẹ, o ṣé, ìwọ Ọlọ́run ológo jùlọ, o ṣé, ìwọ Ọlọ́run olóore ọ̀fẹ́, o ṣé. Mẹ́ta nínú ọ̀kan, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ o. Mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀, mo ṣe ọlọ́ba àwọn ọba, Olúwa àwọn olúwa, ẹ̀yìn fún ìjọba rẹ tí ò mú kó mo fìdí múlẹ̀ nígbà gbogbo láyé mi nínú gbogbo tí mo ṣe. Ògo ní forúkọ rẹ. Ìjẹ́ pé wọ́n tún ti gún wà láàrin wa ní àwòrán àìnídàáyé láti ti jẹ́ agbára ìjọ tí wàá lọ. Ògo ní forúkọ rẹ fún gbogbo rere ayọ̀ tí wọ́n tún ṣe ní àkọ́tún nínú ayé ẹnì kọ̀ọ̀kan wá sẹ́. Ògo ní forúkọ rẹ ní gbogbo náà, ìbà rẹ o. Olúwa, mo sọ wípé o ṣé, títí ayé lèmi ọmọ yẹn mọ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé Òwe orí 12, ẹsẹ̀ 17 dé 19. Òwe orí 12, ẹsẹ̀ 17 dé 19. Ó bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹni tí ó ń sọ òtítọ́,
Ẹni tí ó sọ òtítọ́,
ó fi òdodo hàn jáde,
ó fi òdodo hàn jáde.
Ṣùgbọ́n ẹlẹ́rìí èké,
Ṣùgbọ́n ẹlẹ́rìí èké, Ẹ̀tàn ni.
ẹ̀tàn ni. Àwọn kan ń bẹ tí ń yára sọ̀rọ̀.
Àwọn kan ń bẹ tí ń yára sọ̀rọ̀.
Lásán bí ègún ni idà.
Lásán bí ègún ni idà.
Ṣùgbọ́n ahọ́n ọlọ́gbọ́n
Ṣùgbọ́n ahọ́n ọlọ́gbọ́n Ìlera ni.
ìlera ni. Ète òtítọ́ ni a ó mú dúró láéláé.
Ète òtítọ́ ni a ó mú dúró láéláé.
Ṣùgbọ́n ahọ́n èké
Ṣùgbọ́n ahọ́n èké Ìgbà díẹ̀ ni.
ìgbà díẹ̀ ni. Ẹ kí ẹsẹ̀ Bíbélì sọ fún wa. Òun náà, Ọlọ́run tún lọ ẹsẹ̀ Bíbélì láti fi sọ fún wa nípa jíjẹ́ olótìtọ́. Ìtọ́nà fẹ́ kó yé èmi àti ní pé ìtòhun tẹnumọ́, ìtòhun sọ fún wa yìí, dandan ni fún ẹnì kọ̀ọ̀kan wa láti lè ṣe. Kí ni kan náà? Jẹ́ olótìtọ́. Jẹ́ kí ni? Olótìtọ́. Ní gbogbo ọ̀nà rẹ, o gbọ́dọ̀ jẹ́ olótìtọ́. Nínú gbogbo tó bá ṣe, o gbọ́dọ̀ jẹ́ olótìtọ́. Nínú àwùjọ káwùjọ tó bá wà, o gbọ́dọ̀ jẹ́ olótìtọ́. Nínú péjọpọ̀ kíwò tó bá wà, o gbọ́dọ̀ jẹ́ olótìtọ́. Nínú ibi yòówù kó wù kó sì lè bára rẹ, àbí inú ìlàkọjá wo ló lè mọ̀ wà, o gbọ́dọ̀ jẹ́ olótìtọ́. Ojú lè mọ̀ pọ̀ bí kìnnì, o gbọ́dọ̀ jẹ́ olótìtọ́. Mo ń tẹnumọ́ eléyìí nítorí pé Ọlọ́run fẹ́ kí a mọ̀ wípé kí ni ìlàkọjá àti ogun àti ìṣòro tá a ní kò yẹ kó sọ wá di aláìjẹ́ olótìtọ́ àbí onírọ́ àbí ẹlẹ́tàn ènìyàn. Ohun gbogbo yòówù kó wù kó lè dé bá wa, a gbọ́dọ̀ rí wípé a jẹ́ kí ni o, olótìtọ́. Irú ẹ̀ ní lárílá àpẹẹrẹ lárílára Job. A rí pé bí Job ṣe ní ìlàkọjá tó, tí èṣù gba gbogbo tó ní tó fara ní tó, síbẹ̀síbẹ̀ Job sì jẹ́ olótìtọ́ nínú gbogbo tí ó ń ṣe àti nínú gbogbo ìlàkọjá rẹ̀. Ìlàkọjá yẹn burú tó bẹ́ẹ̀ gẹ́ débi pé dísìn à ń tẹnumọ́ pé ẹni tó ti rí irú wàhálà àti ìdààmú àti ìfòòró tí Jóòbù rí kò tíì sí, kò sì dájú wípé a lè rí irú rẹ̀ mọ́. Ìyẹn lè sọ pé lọ́la, ṣùgbọ́n bẹ́ẹ̀ bí ṣe wò kò dájú gẹ́gẹ́ bí Bíbélì ṣe fìdí rẹ̀ múlẹ̀. Nítorí pé kí ni ìṣòro tí Jóòbù là kọjá yẹn, ó ti ní agbára ju ohun tí ìyẹn lè mọ ròyìn lọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Jóòbù jẹ́ olótìtọ́. So Ọlọ́run kọ sí èmi àti ẹ náà wípé kí ni, o gbọ́dọ̀ jẹ́ olótìtọ́ ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí, nínú làkọjá yòówù kó tó lè mọ làkọjá, nínú abẹ́ ohunkóhun yòówù tó lè mọ dojúkọ. Ara àwọn ìjàmbá tó gbọ́dọ̀ jẹ́ olótìtọ́, òun ni àkọ́kọ́. Ẹni tí ó ń sọ òtítọ́, ẹ gbọ́ dáadáa. Ẹni tí ó ń sọ òtítọ́, kí ló tó ń ṣe? Ó ń fi òdodo hàn jáde.
Ẹni tó bá ti jẹ́ ẹni tó ń sọ òtítọ́, ó ń fi òdodo hàn jáde. Kí ni ìtumọ̀ rẹ̀ àti ohun tó lọ́n fẹ́ ká mọ̀? Òun ni wípé tó bá jẹ́ ẹni tó ń sọ òtítọ́, ó ń jẹ́ kí àwọn èèyàn mọ̀ mọ ohun tó tọ́ àti ohun tó yẹ láti ṣe, irú ìrìn wo ló yẹ kí wọ́n mọ̀ rìn, irú ìgbésẹ̀ wo ló yẹ kí wọ́n mọ̀ gbé, ibi tó yẹ kí wọ́n mọ̀ yà sí àti ibi tó yẹ kí wọ́n mọ̀ yà sí. Ó ń jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ̀ ní òye nípa bó ni wọ́n ṣe lè mọ̀ gbé ìgbé ayé wọn èyí tí wọ́n fi wà lálàáfíà tí mo fi ní nira pẹ̀lú kankan. Òun gbà tó bá ń jẹ́ lòtítọ́, ó á rí i pé kí ni òun fi òdodo hàn jáde, ìtó túmọ̀ sí wípé kí ni sísọ òtítọ́ rẹ̀ yẹn, ó ń jẹ́ kí ìrẹ́pọ̀ àti àlàáfíà àti ìṣọ̀kan kó máa wà nígbà gbogbo. Ìyẹn ni wípé kí ni ẹnì kọ̀ọ̀kan tí ó bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ òtítọ́ àti òtítọ́ yìí, á rí wípé kálukú ọmọ ní òye nípa wípé kí ni ibo ló kù sí àti kí ni àtúnṣe jẹ́ kó wọ́n mọ̀ ṣe, báwo ló ṣe kọ́ mọ gbé ìgbé ayé rẹ̀ pẹ̀lú àwọn mìíràn láti mọ mọ bó ni láti mọ mú kí àlàáfíà kó mọ wà àti láti mọ mọ bó ni òun sì mọ rìnrìn àjò rẹ̀. Á rí i pé òtítọ́ yìí tí kí àwọn èèyàn kọ̀ láti mọ sọ, òun lọ́fà tẹ́ fi jẹ́ pé lónìí nínú ọ̀pọ̀lọpọ̀ ìdílé, wàhálà, ìjà lónìí, ìjà lọ́la, ẹjọ́ lónìí, ẹjọ́ lọ́la, ló fa ọ̀pọ̀lọpọ̀ ìyapa nínú ìgbéyàwó wípé ìkọ̀sílẹ̀, ló fa ọ̀pọ̀lọpọ̀ wàhálà nínú ìjọ, nínú àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé, àwọn mọ̀lẹ́bí tẹ́ pé kò sí àlàáfíà. Ẹ lọ wádìí, kò sí nǹkan méjì tó fà, nítorí pé kí ni wọn ò gba òtítọ́ láàyè, èyí ọmọ mú kí òdodo kọ́mọ fara. Nítorí pé ẹni tí ń sọ òtítọ́, ó ń fi òdodo hàn jáde. Nítorí òdodo bá sì ti hàn jáde, á rí wípé kí ni ènìyàn yìí sọnù. Ẹni tó bá kọ̀ láti gbà nìkan ni ó ṣe kí ni o, ni ó sọnù. Ìdí tó gbọ́dọ̀ jẹ́ olótìtọ́ òmíràn. Ṣùgbọ́n ẹlẹ́rìí èké, ẹ̀tàn ni. Àwọn tí wọ́n mọ́ mú kí wàhálà wà nínú ìdílé, irọ́ ló kún ẹnu wọn. So ẹni tó bá ti jó nírọ́, ó ti di ẹlẹ́tàn nu, kò sí tàbí ṣùgbọ́n. Ẹni tó bá sì ti di ẹlẹ́tàn, ó túmọ̀ sí wípé òun náà ti di Sátánì, nítorí pé Sátánì ní ń tẹ ènìyàn. So Sátánì kì í sì ṣe nǹkan gidi, nǹkan tí ọ̀dà ni wọ́n ṣe. Sátánì kì í mú àlàáfíà wá sínú ayé ènìyàn, wàhálà ni wọ́n mú wá sínú ayé ènìyàn. Sátánì kì í gbà kéènìyàn kó yin Ọlọ́run, bí kò sí pé kéèyàn sá ti mọ kùn, kéèyàn sá ti mọ ṣe ìbàjẹ́ Ọlọ́run. So ẹni tí wọ́n tó bá ti jẹ́ ẹlẹ́tàn tọkọ̀ láti jó lótìtọ́, kò sí tàbí ṣùgbọ́n kankan, mọ̀ wípé kí ni ẹlẹ́tàn ni ọ́. Tó bá sì ti jẹ́ aláríkèrèkè, ó ti di ẹlẹ́tàn. So tó bá ti di ẹlẹ́tàn, mọ̀ wípé ìwọ gangan fúnra rẹ̀ ó ti di Sátánì, nítorí pé ó ti fàyè gba ẹ̀mí Sátánì nínú rẹ̀. So kí Sátánì ọmọ bá ráyè nínú ayé rẹ̀, ìdí tó gbọ́dọ̀ jẹ́ olótìtọ́ nìyẹn. Kí ọmọ bá jẹ́ ẹni tó jẹ́ wípé òun ni a mọ̀ sọ wípé nígbà gbogbo òun ló bá, òun ló dá wàhálà lẹ̀, òun ló ba nǹkan jẹ́, òun ó kọ́ ló fìgbà kan jáde níbi kan tó bá darí bí kò sí pé kó bàjẹ́. Mọ́ jẹ́ aláríkèrèkè èyí tí ó di tó jẹ́ tá à ń pè ní ẹlẹ́tàn, ṣùgbọ́n jẹ́ olótìtọ́ tó ń fi òdodo hàn jáde láti mú kí gbogbo ènìyàn kún lè mọ rí ìmọ́lẹ̀. Àwọn ìdí mìíràn tá a gbọ́dọ̀ jẹ́ olótìtọ́ tí Ọlọ́run fi ń pè wá ṣàkíyèsí tó fi ń tẹnumọ́ fún wa wípé kí n jẹ́ olótìtọ́, kí wọn náà jẹ́ olótìtọ́, kí ẹnì kọ̀ọ̀kan wa ká jẹ́ olótìtọ́ lábẹ́ bó ti wù kí orí ní ipòkípò yòówù tí a lè bára wa. Àwọn kan bẹ tí ń yára sọ̀rọ̀ lásán bíi ègún ni idà, ṣùgbọ́n ahọ́n ọlọ́gbọ́n ìlera ni. Ẹni tí ó bá ti jẹ́ olótìtọ́ kò lè jẹ́ olódodo, kò lè ṣeéṣe. Ẹni tí ó sì jẹ́ olótìtọ́ nígbà tí ó ti jẹ́ olódodo yẹn kò sí ni ẹ mọ̀ kíyèsí, irú wọn ni wọ́n máa ń yára sọ̀rọ̀ nígbà gbogbo. Ọdún tó dé pé kí ni wọn ì fẹ́ kí òtítọ́ kó borí, irọ́ ni wọ́n fẹ́ kó borí, nítorí pé iṣẹ́ ibi wọn ti pọ̀ pọ̀ jù, ìwà àbàjẹ́ wọn ti pọ̀ jù. Ẹ mọ̀ kíyèsí wọn, àwọn lẹ́ẹ̀mọ́ rí tẹ́ pé tí ẹnìkan bá ti fẹ́ sọ̀rọ̀, àwọn ni wọ́n mọ̀ gba wájú, wọ́n mọ̀ gba ẹ̀yìn, nítorí pé kí ni wọn ò jọ lótìtọ́. So kí àṣírí wọn kó má bàa tú, wọn àmọ́ gbà wájú, wọn mọ̀ gbà ẹ̀yìn, nítorí iṣẹ́ ibi àti iṣẹ́ wàhálà ti bàjẹ́ tí wọ́n fẹ́ ṣe, wọ́n mọ̀ gbà wájú, wọ́n mọ̀ gbà ẹ̀yìn. Tẹ́lẹ̀ kan bá ti fẹ́ sọ̀rọ̀ báyìí gbúrú, bẹ́ẹ̀ ni pé àwọn ni wọ́n kó ọ̀rọ̀ sẹ́ni ẹni kùn, àbí àwọn ni wọ́n fọ̀rọ̀ sẹ́ni ẹni ẹnu, wọ́n gbà wájú. Tó bá ti ní ábàyè, wọ́n sì gba ẹnu, wọ́n sì gba ọ̀rọ̀ lẹ́nu rẹ̀, táwọn kò tí mọ sọ pórópórópórópóró dálẹ̀ láì mọ tó tọ̀ ń fẹ́ wí, nítorí pé kí ni wọ́n jẹ́ èké ènìyàn, ẹlẹ́tàn tí ń sin Sátánì, wọn ò ní òtítọ́ rárá tọ̀. Kí ni Jésù, kí ni Ọlọ́run, kí ni Ọlọ́run pè wọ́n? Ó ní àwọn ènìyàn ọ̀rọ̀ wọn dàbí bẹ́ẹ̀ ti pé ègún ni Ègún ni idà, ègún ni idà. Nítorí pé idà tí idà bá gún ni kì í ṣiṣẹ́ rere. Ìmọ̀ mú kí ẹni tí ó bá gún yẹn kó joró gidi gan, oró tí ò ṣe fẹnu sọ, oró tí ò ṣe ròyìn ni idà yẹn mọ́ fi ní mọ́ dá sínú ayé ẹni tí ó bá gún. Ẹ kíyèsí àwọn tí wọ́n fi idà jagun, ẹ rí i pé ẹni tí wọ́n bá gún báyìí, wọ́n egun lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan péré ni ó ń tọ̀ ti kú tiẹ̀ nìyẹn, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, àyàfi tí wọ́n bá rí gún níbi tí ó ti yẹ kí wọ́n ti gún ni, táyà pé báyìí níbi apá, tí a bá sì gún níbi apá yẹn, ẹ rí i pé apá rẹ̀ yẹn kò wúlò fún mọ́ níjẹ́ báyẹn. Tí wọ́n bá gún níbi ẹsẹ̀, ẹsẹ̀ rẹ̀ kò wúlò fún mọ́ níjẹ́ báyẹn. Àgàgà tí wọ́n bá lè rí gún níbi tí wọ́n ti gbé gún, yálà nífun àbí níbi gbáyà, á rí i wípé ó ti sọ tiẹ̀ nù nìyẹn, kò jẹ́ nìyẹn, kò jẹ́ ti ayé mọ́. Àgàgà tí wọ́n bá jẹ́ tó lọ gé níbi orí, ọ̀tán nìyẹn. So àwọn ìwọ̀nyí, àwọn ẹni èké yẹn tí wọ́n jẹ́ ẹlẹ́tàn yẹn, á rí wípé àwọn ni wọ́n máa ń yára sọ̀rọ̀ ní gbogbo ìgbà, kì í ṣe nítorí nǹkan méjì, nítorí pé kí ni wọ́n ti mọ̀ pé àwọn gẹ́gẹ́ ti kára wọn, èèyàn búburú ni wọ́n, àti wípé irọ́ wọn ti pọ̀ jù. So tó bá ti rí àwọn èèyàn tó bá ti fẹ́ràn kí wọ́n máa yára sọ̀rọ̀ pọ̀ jù, bí idà gígún ni, gbọ́ mi, ṣọ́ra pẹ̀lú wọn, nítorí pé kí ni irú wọn oníṣẹ́ ibi lọ́pọ̀ jù, oníṣẹ́ ibi ni gbogbo wọn. Ìdí ni wípé kí ni wọ́n jẹ́ ẹlẹ́tàn, alárekérekè. So gbogbo tí wọ́n bó ṣe ni tí wọ́n ṣe yá sọ̀rọ̀, nítorí wípé kí ni tẹ́ bá tẹ̀ fẹ́ rí àdájú yọ, ẹ máa kíyèsí táwọn tí èèyàn méjì bá ń bẹ tí wọ́n bá ṣe kan, ẹ wo ẹni tóhùn rẹ̀ máa ń lòkè jù. Ibi tẹ́ ti gbé mọ̀ pé òtítọ́ àti òdodo ní tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ẹ wo ẹni tóhùn rẹ̀ máa ń lòkè jù. Ẹ máa wo ẹni tẹ́ pé gbogbo àní máa yarí, tẹ́lẹ̀ kan bá ti fẹ́ sọ̀rọ̀ kò ní gbà pé ó tó sọ̀rọ̀, ẹ máa kíyèsí tí wọ́n sọ pé kò rí bẹ́ẹ̀, àní bó ṣe rí ni. Ẹ kíyèsí irú àwọn ẹni bẹ́ẹ̀. Ẹ rí i pé tẹ́ bá ti kíyèsí wọn, àwọn ni àwọn tó yẹ pé irọ́ ni wọ́n pa. So wọn ì fẹ́ fàyè sílẹ̀ fún ẹlòmíì kan sọ̀rọ̀, kì í sì nítorí nǹkan méjì, kí àṣírí wọn kó wọ́n bá tú, káàmì wọn bá mọ̀ pé irọ́ ni wọ́n pa. Ṣùgbọ́n Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni babalá onírọ́ ni wọ́n. Iná ló fà jẹ́ pé tí material táwọn èèyàn bá ti ń sọ̀rọ̀, tí wọ́n bá ti fẹ́ kí èèyàn sọ̀rọ̀ báyìí, èyí mọ́ dákẹ́ mọ́ mọ́ wòran ni. Tó bá ṣe tán, tó pé tó ti ṣe tán, ó dàbọ̀, ayọ̀ ló balẹ̀. Nítorí mo ti mọ̀ pé gbogbo tí ń sọ irọ́ ni, kò sí òótọ́ ọ̀rọ̀ kankan níbẹ̀. Ìyẹn pé tá a bá rí òótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀, bóyá láfi rí ẹyọ kan, bóyá láfi rí ọ̀kan, kò dájú páàrí méjì. Síwájú, a rí wípé kí ni tó bá jẹ́ olótìtọ́, kí ni tọ́lọ́run sọ? Ṣùgbọ́n ahọ́n ọlọ́gbọ́n ìlara ni. Ìyẹn pé tó bá jẹ́ olótìtọ́, ó máa fi òdodo hàn gbangba. So ọ̀rọ̀ rẹ ibikíbi tó bá ti jáde yóò máa mú àlàáfíà wá fún àwọn ènìyàn, yóò máa mú kọ́kàn àwọn ènìyàn kó máa balẹ̀, yóò máa mú kí ayọ̀ kó máa kún ayé àwọn ènìyàn. Tó bá jẹ́ olótìtọ́, o ò nídìí àti ṣẹ̀ṣẹ̀ lọ wá abẹ́rẹ́ láti fi gún ẹni tí ń ṣàìsàn kára rẹ̀ tó yá. O ò nídìí àti lo paracetamol fún kára rẹ̀ tó yá. Abálájọ tó jẹ́ pé kí ni àfi ń pe Ọlọ́run ní pé dókítà gbà, ẹni tí ń wo ni sàn láì lo abẹ́rẹ́, láì lo paracetamol, ọ̀rọ̀ rẹ̀ lásán ni múni lára dá. Ó ẹ gbọ́ orin yìí ni. Oníṣègùn làwa níyìn, Jésù àbánidáró, ọ̀rọ̀ rẹ̀ mú ni láradá, wá gbọ́ ohùn ti Jésù. Ìró dídùn lórin Séra, orúkọ dídùn ní ahọ́n, orin tó dùn jù lọ ní Jésù, Jésù, Jésù. Kí ló dé tọ̀rọ̀ rẹ̀ fún mi láradá? Nítorí pé ó jẹ́ òtítọ́. Kí ló dé tọ̀rọ̀ rẹ̀ fi ń dùn mọ́ni? Nítorí pé ó jẹ́ òtítọ́. So ìdí tọ̀rọ̀ fi ń pè mí àti ẹ náà ṣàkíyèsí wípé kí ni jẹ́ olótìtọ́, kí n jẹ́ olótìtọ́. Ẹnì kọ̀ọ̀kan wa, ẹ ká jẹ́ olótìtọ́. Nítorí pé tá a bá jẹ́ olótìtọ́, ọ̀rọ̀ ẹnu wa yóò mọ wo àwọn ènìyàn sàn. Ọ̀rọ̀ ẹnu wa yóò mọ mú àlàáfíà jọba ní àwùjọ gbogbo bí tá a bá wà. Àwọn kan mọ̀ sọ wípé olóòótọ́ kì í ní ènìyàn, tó bá sòtítọ́ ọ̀rọ̀, wàhálà ni ó bẹ̀. Mo fi ń dán lójú wípé babalá irọ́ ni. Tó bá jẹ́ olótìtọ́, tó bá sòótọ́ ọ̀rọ̀ níbikíbi tó bá dé, àwọn tí wọ́n jẹ́ onírọ́, àwọn ni wọ́n faraya tójú wọn yọ pọ̀n. Ṣùgbọ́n mo fẹ́ fi ọlọ́kàn balẹ̀ wípé kí ni bójú wọn kọ́ pọ́n bí kí ni kò lè yọbọ, kò sì lè fọ́ pẹ̀lú, nítorí wípé kí ni ojú pípọ́n kò lè ran sìgá.
Tí ọba sọ tí jẹ́ òótọ́ ọ̀rọ̀, àwọn ẹni ìkà, àwọn ẹni bí, àwọn lórí tí wọ́n faraya, tí wọ́n sọ pé kò sí tọ́jọ́ àrífín ọbàjẹ́ ó ṣe kínní wo mọ́ rí tí wọ́n rò dúró lórí òtítọ́ yẹn, tẹ̀síwájú láti mọ̀ sọ òtítọ́ yẹn, nítorí pé àṣẹ àti ìlànà Ọlọ́run ni wípé kó jẹ́ olótìtọ́. Gbogbo parapara tí wọ́n ṣe o, nítorí pé wọ́n jẹ́ onírọ́ ènìyàn, èké ènìyàn, Sátánì àti oníṣẹ́ ibi ni. Gbọ́ mi, kò sí gbogbo tí bóyá ti ń pè lálá wọn fẹ́ dà, wọ́n kàn ta pàmpàm ni. Ẹja tá a yọ nú odò tó lóun ọ̀fẹ́ jáde nínú odò ni, dandan ni yọmọ já poró paraparaparapara. Nígbà tó bá yá, ara rẹ̀ yọ padà balẹ̀, á sì sọ sínú epo, yóò di jìrìrì. Tá bá ti jìrìrì jìrì, ó di jíjẹ nìyẹn. Tó bá sì jíjẹ tán, ó sì bá gìtá yín, ẹja yìí mọ̀ dùn gan o. Ìtumọ̀ ẹni pé kí ni àwọn yẹn nígbà tí wọ́n bá já sókè, tí wọ́n bá já sókè sálẹ̀ tán, tó bá dúró lórí òtítọ́ yẹn, ó rí i pé orí òtítọ́ tí wọ́n dúró ọ̀rọ̀ tó sọ yẹn, orí rẹ̀ ni wọ́n padà sí. Ṣùgbọ́n ìjì yóò bò wọ́n mọ́lẹ̀, nítorí wípé kí ni irọ́ tí wọ́n ń gbé kalẹ̀ yẹn, àṣírí ọ̀ padà tú. So ìdí tó fi tí wọ́n fi máa ń faraya nìyẹn. Èyí ń jẹ́ kó di mọ̀ fún èmi àti ẹ wípé kí ni lábẹ́ bó ti wù káwọn faraya tó, nítorí pé oṣù òtítọ́ mọ́ padà sẹ́yìn kú nínú òtítọ́ yẹn wà lọ síbi rọ. No, dúró lórí òtítọ́ yẹn, tẹ̀síwájú nínú rẹ̀, nítorí pé kí ni àṣẹ àti ìlànà Ọlọ́run ni. So Ọlọ́run tó pa láṣẹ tó sì lànà yẹn sílẹ̀ wípé kó jó lótìtọ́ yẹn, láyé kò lè fi ọ́ sílẹ̀. Ṣùgbọ́n tó bá torí ọ̀rọ̀ táwọn èèyàn mọ̀ sọ nípa rẹ̀, tó bá ti torí wípé ìwà ìbàjẹ́ táwọn èèyàn mọ̀ wù sí ọ, tó bá ti torí gbogbo ìlara àti àwọn iṣẹ́ ibi ìgbésẹ̀ bí táwọn yóò gbé, tó bá fi lè padà sẹ́yìn ní òtítọ́ yẹn, ọ̀pọ̀ sọ̀wọ́ Sátánì, àwọn yẹn gangan ni wọ́n fìyà jẹ ọ́ débi wípé Ọlọ́run ó sì ṣe kíni, yóò mọ̀ fọ́ ọ lẹ́ran, yóò sì mọ̀ wọ́, torí pé òun ọ̀rọ̀ wípé kó padà sẹ́yìn kò nínú òtítọ́. Kò sọ wípé kó máa wojú ẹnìkan láti kó nínú òtítọ́. Ọ̀gbọ́n ni ọ̀rọ̀ Yorùbá ló yẹ kó tẹ̀lé. Kí ni ọ̀rọ̀ Yorùbá sọ? Ó ní ẹni wojú ìyàwó lọ́mọ pé ìyàwó sunkún. Nítorí yẹ kó ṣe nìyẹn. Ọlọ́run tó pa láṣẹ tó sì lànà sílẹ̀ pé kọjọ́ òtítọ́ yẹn, òun lọ gbọ́dọ̀ mọ̀ wò, òun lọ gbọ́dọ̀ gbára lé. So tó bá ti ṣe lé, ó rí wípé ibikíbi tó bá wà, inú àwọn èèyàn mọ̀ dùn láti gbọ́rọ̀ rẹ, nítorí pé ọ̀rọ̀ rẹ àlàáfíà àti ayọ̀ àti ìdùnnú àti ìwúrí ni mo wá fún ènìyàn. Ọ̀rọ̀ rẹ yọmọ jẹ́ ètí ńlànà tí súnmọ́ fún ni ló fi sọ wípé ṣùgbọ́n ahọ́n ọlọ́gbọ́n ìlara ìlera ni, ìlera. Nítorí pé ẹni tí ń sòtítọ́ là ń pè ní ọlọ́gbọ́n. Ọlọ́gbọ́n gbogbo ọ̀rọ̀ tó bá sọ báyìí, tí ẹ bá rí tí gbogbo kan bá dàrú, tó bá ti débẹ̀, tó bá ti sọ̀rọ̀ báyìí, inú àwọn èèyàn mọ̀ dùn ni. Àfi àwọn tí wọ́n ń jẹ́ oníṣẹ́ ibi àtàwọn oníṣẹ́ tí wọ́n mọ̀ bàjẹ́. Nígbà tá a lọ sẹ́bà parí àkókò kò sí mú. Ètè òtítọ́ ni a ó mú dúró láéláé. Gbọ́ dáadáa, mo tún tún kà. Ète òtítọ́ la ó mú dúró láéláé. Ṣùgbọ́n ahọ́n èké ìgbà díẹ̀ ni, bí tí ń báyìí ni. Abalajọ tí Yorùbá fi mọ́ sọ̀rọ̀ wípé bí irọ́ bá lọ lógún ọdún, èmi mọ́ sọ pé ogún ọdún gbọ́dọ̀ bá lọ ní ìgbà ọdún, lọ́nà ìgbà ọdún, ìṣẹ́jú kan, àwọn èèyàn mọ́ sọ pé ìjọ kan, èmi náà kò tó ìjọ kan, ìṣẹ́jú kan ti pọ̀ jù, yóò lè bá, yóò tún jalè pátápátá. Ìyẹn òtítọ́ ọ̀rọ̀. So Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ, dandan ní kó jólótìtọ́. Ara ìdí tó gbọ́dọ̀ jólótìtọ́ òun náà ni pé tó bá jólótìtọ́, tó ń sòtìtọ́, tó ń gbótìtọ́, tó ń gba òtítọ́, tó ń fi òtítọ́ hàn, tó ń rí nínú òtítọ́, tó ń ṣe gbogbo nínú òtítọ́, ó rí wípé kí ni a ó fún ọ ní ẹ̀mí gígùn, a fún ọ ní fọkànbalẹ̀ tó dára jùlọ, a fún ọ ní ìrètí tó dára jùlọ, ayọ̀ tó ga jùlọ tí kì í tán, tí kì í títí bàjẹ́ yóò jẹ́ tirẹ̀, àlàáfíà tí kì í sá, tí kì í títí kì í tán, tí kì í bàjẹ́ yóò jẹ́ tirẹ̀. Ìgbà gbogbo ọmọ pọ̀ ní ọ̀tun ní ohun rere, ó sì máa ń rí ojú rere, ọ̀nà rere àti ọ̀nà àti àánú àti ìrọ̀fẹ́ rere tí Ọlọ́run àti tí ènìyàn gbogbo, ó sì máa ń rí gbà níbikíbi tó bá wà. Ṣùgbọ́n tó bá kọ̀ láti jẹ́ olótìtọ́, wo bí tí báyìí ni ẹ̀gbọ́n tó sọ ni ó ní ṣùgbọ́n fún àwọn ìgbìmọ̀, ṣùgbọ́n ahọ́n èké ìgbà díẹ̀ ni, díẹ̀ bíntín, kò tó nǹkan rárá àtọ̀. So ó kù sí ọwọ́ rẹ, ó kù sọ́wọ́ mi. Kálukú wa, ẹ jẹ́ ká jẹ́ létí ọmọ tó ń gbọ́ràn. Ọlọ́run kọ sí èmi àti ẹ lójoojúmọ́ ní àwọn nǹkan tó yẹ ká ṣe àti ohun tó yẹ ká ṣe. Ẹ mọ́ ìka jẹ́ létí kankan sí Ọlọ́run. Ká mọ́ bá di ọ̀rọ̀ kí ọ̀rọ̀ akọ́mọ́ bá di ibi tí Sọ́ọ̀lù ọba tó jẹ́ wípé kí ni òkú lókù tí ọba sọ̀rọ̀ kò lè bọ́ Ọlọ́run sọ̀rọ̀ mọ́, nítorí pé ọjà aláìgbọràn sí Ọlọ́run, nítorí ni kò ṣe kọ́ ló ṣe. So kò ná kò wá lè ké pe Ọlọ́run mọ́.
Òkú lókùn tí lọ képe tó jẹ́ létí ọmọ tó ń gbọ́ràn níwájú Ọlọ́run. Ṣé ohun tọ́lọ̀ ń béèrè lọ́wọ́ rẹ kì í ṣe tọ́lọ̀ ń béèrè lọ́wọ́ mi? Ó rí wípé kí ni ó ké pe Ọlọ́run, yóò gbọ́ ti ṣe, yóò sì dán lóhùn. Ọgbọ́n tó wí ni ó ní ẹ ké pè mí, èmi yóò sì dá yín lóhùn. Ó ní kẹ́yìn ò tó rò èmi ti mọ̀, kẹ́yìn ò tó béèrè èmi ó ṣe fún yín. Ọlọ́run ló sọ̀rọ̀. Ìdí ni tí onísàmù fi sọ wípé nítòótọ́ ire àti àánú yóò mọ̀ tọ̀ mí lẹ́nu ọjọ́ ayé gbogbo. À ń bọ̀ wá sínú rẹ̀. Jẹ́ olótìtọ́, tó bá jẹ́ olótìtọ́, ó rí wípé ọgbọ́n tó wí ni ó ní yóò sì ṣe tí wọ́n bá farabalẹ̀ gbóhùn Olúwa Ọlọ́run rẹ, tó sì ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ àti gẹ́gẹ́ bí ìlànà rẹ̀ èyí tí mo pa fún ọ ní òní. Ìbùkún wọ̀nyí ni yóò jẹ́ títí rẹ. Ẹ̀gbọ́n tó náà sọ ó ní ẹ kọ́kọ́ máa lépa ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, èyí tó kù la ó fi kún fún yín. Tó bá jẹ́ olótìtọ́ lélẹ́yìn, tó bá jẹ́ olótìtọ́ ò lè lépa ìjọba Ọlọ́run. Tó bá sì lépa ìjọba Ọlọ́run, bó ló ti fẹ́ rí àwọn nǹkan yòókù gbà? Abálájọ tí ẹlòmíì fi ń sáré káàkiri lọ sílẹ̀ aláwo, oníṣègùn, olúwòlíì, àwọn wòlíì, àwọn oní àwọn àǹfà àti lóṣèlú láti mọ̀ sọ pé kí ni àwọn wá ọ̀nà Àbújá láti là. Òun nídìí àti wọ́n Àbújá láti là. Ohun tó nídìí ni pé gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu, ṣe gẹ́gẹ́ bí àṣà àti ìlànà rẹ̀, ó sì rí wípé kí ni ọ̀rọ̀ rẹ̀ dayọ̀, ó sì dàṣe rere ojoojúmọ́. Ó sì rí wípé ọ̀rọ̀ rẹ̀ yóò máa jásayọ̀ ní ọ̀tún, ìgbéga ọ̀tún, ìgbéga rere yóò máa jẹ́ ìpè rẹ̀ ní ọ̀tún lójoojúmọ́ láì kù síbi kankan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún agbára rẹ nínú ayé mi, fún títóbi rẹ nínú ayé mi, fún ìrànlọ́wọ́ rẹ nínú ayé mi láti lè sí mi níyè sí ohun tí ń ṣe ìfẹ́ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé ṣe ó mo mọ̀ lóore o fún agbára rẹ nínú ayé mi, fún títóbi rẹ nínú ayé mi, àní fún ìrànlọ́wọ́ rẹ, àní fún ẹ̀kọ́ rẹ iyebíye tó fi kọ́ mi, tó fi bọ́ mi lójoojúmọ́ ni. Bàbá, mo mọ̀ lóore, mo sọ wípé o ṣé bàbá, mo sọ wípé o ṣé ọmọ, mo sọ wípé o ṣé ẹ̀mí mímọ́. Ayérayé, ògo ní forúkọ rẹ. Ìfẹ́ láì ní èyí tó fẹ́ mi o, èyí tó fi ń ṣí mi níyè láti mọ ohun tó tọ́ àti ó yẹ fún mi láti ṣe, èyí tó fi kọ́ mi ní ojoojúmọ́ láti mọ òtítọ́ àti òdodo àti ìfẹ́ rẹ, kémi mọ́ bá ṣe sọ̀rọ̀ mọ́ bá mo sọ wípé o ṣe. Àní mo mọ lóore, mo sọ wípé o ṣe. Ayé rẹ, mo mọ lóore, mo sọ wípé o ṣe. Èyí fún títóbi agbára rẹ, èyí tó fi wo ti ìwà àti búburú mi láti mọ kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, láti mọ kọ́ mi ní ìfẹ́ rẹ, láti mọ ohun tó yẹ fún mi láti ṣe. Olúwa, láti mọ lè sọ̀rọ̀ kó àjọ, mo sọ wípé o ṣe o. Ògo ìyàn láti pẹ́ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo àbẹ̀wò rẹ òrèdóòrè nínú ayé mi. Yẹn pé fún àbẹ̀wò rẹ lójoojúmọ́, ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo àkókò nínú ayé mi. Nítorí pé ìbámọ́ sí àbẹ̀wò Ọlọ́run ni gbogbo tá à ń gbọ́ yàbá ti gbọ́. Olúwa, mo dúpẹ́ fún àbẹ̀wò rẹ nígbà gbogbo nínú ayé mi, èyí tó fi wá ń gbà mí nímọ̀ràn, tó fi ń kọ́ mi, tó fi ń tọ́ mi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣé o. Ó èyí fún ìfẹ́ látọ̀ fẹ́ mi tó fi ń bẹ̀ mí wò ní òrèdóòrè, tó fi ń bẹ̀ mí wò nígbà gbogbo, tó fi ń bẹ̀ mí wò ní gbogbo ọjọ́, tó fi ń bẹ̀ mí wò ní gbogbo àsìkò. Ó bàbá, láti mọ bá mi sọ̀rọ̀, láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi, láti mọ fi mí mọ̀nà, láti mọ darí mi. Ọmọ ṣé o bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́. Àjùlọ mo gbórúkọ rẹ ga, àjùlọ mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èmi àní mọ̀ bẹ̀rù, mo sọ wípé o ṣé o. Ó bàbá, mo mọ rírì ìfẹ́ tí o ní sí mi, èyí tí o fi ń bẹ̀ mí wò nígbà gbogbo, àìláìwo ti ẹ̀ṣẹ̀ mi, láìwo ti wá búburú mi, láìwo ti àìpé mi, láìwo ti àìyẹ mi. Bàbá, mo mọ̀ lóore, mo sọ wípé o ṣé. Ẹ̀yà bàbá, mo sọ wípé o ṣé o. Ológojọ, mo sọ wípé o ṣé fún àbẹ̀wò rẹ gbogbo gbà, òrèdòrè, ìṣẹ́jú ìṣẹ́jú, àì láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi, láti mọ fi mí mọ̀nà, láti mọ mú mi mọ ìfẹ́ rẹ. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́. Àjùlọ gba ọpẹ́ àti a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo iṣẹ́ agbára ayọ̀ èyí tó ń ṣe ní ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó ń mú mi gbọ́ lójoojúmọ́, fún gbogbo ìdè tí wọ́n ń já ní ayé mi ní ojoojúmọ́, ní ọ̀tún ní ọ̀tún, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó ń mú mi gbọ́, fún gbogbo ìṣẹ́gun pípé tó ga jùlọ èyí tí òun fi ń fún mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo nípasẹ̀ ọ̀rọ̀ rẹ èyí tó mú mi gbọ́. Bàbá, gba ọpẹ́ àti àdúrà pẹ̀rẹ̀dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ayérayé, mo yìn ọ́ lógo o, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo o, mo gbórúkọ rẹ ga. Àní èmi yìn ọ́ lógo, mo dá gbogbo ògo yọrọ padà sọ́dọ̀ rẹ. Ó fún gbogbo àwọn iṣẹ́ àṣepé ayọ̀ ńlá, fún gbogbo iṣẹ́ ìgbàlà tuntun, fún gbogbo ìdè tí wọ́n ń já ní ayé mi ní ọ̀tun lójoojúmọ́, àní fún gbogbo ìràpadà tí wọ́n ra ayé mi padà ní ọ̀tun nígbà gbogbo nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, èyí tí ò fi ń kọ́ mi lójoojúmọ́, èyí tí ò fi ń kọ́ mi lójoojúmọ́, èyí tí ò mú kí n mọ gbọ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo lóòrè lóòrè. Olúwa ò mọ̀ ṣe o, alágbára ò ṣe, atóbijù ò ṣe o, èmi yìn ọ́ lógo, àní mo mọ̀ lóore, àní fún gbogbo iṣẹ́ agbára ayọ̀ tí wọ́n ṣe ní ayé mi nígbà gbogbo, àní fún gbogbo iṣẹ́ ìgbàlà tó ṣe ní ayé mi nígbà gbogbo, àní fún gbogbo iṣẹ́ ìyanu tó ṣe ní ayé mi lóòrè lóòrè, àní fún gbogbo ìdè tí wọ́n já ní ayé mi ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́, àní fún ìtẹ̀síwájú rere tó mú kọ́ mọ́ jẹ́ bá ayé mi nígbà gbogbo nípasẹ̀ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tó fi kọ́ mi, nípasẹ̀ òwe rẹ tó fi mi gbọ́, àní nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó fi gbọ́ mi, sọ́tò fi hàn mi, nípasẹ̀ ìsinmi àti tọ́ mi sọ́nà nígbà gbogbo. Olúwa ọmọ ṣe bàbá, gbogbo orúkọ rẹ àmọ́ lógo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú àti ìrọ̀fẹ́ mo béèrè fún o, fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run orí ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ mo béèrè fún, ó yá fi bá mi ṣe ní gbogbo ọ̀nà. Àánú àti oore ọ̀fẹ́ mo béèrè fún, ó yá fi bá mi ṣe ní gbogbo ọ̀nà. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ṣe ìrékọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní dárí gbogbo àṣedédé mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ dà, òun ni mo béèrè fún, ó yá fi bá mi ṣe. Olúwa ju ọgbà ìtìmọ̀tì, ó yá fi bá mi ṣe. Ó yá pa ojú rẹ̀ mọ́ kúrò gbogbo tí ṣe ẹ̀ṣẹ̀ mi. Olúwa nu gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, ó yá sọ mi di mímọ́ bàbá. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́, ó yá sọ mi di mímọ́ bàbá. Ó yá dá mi láre nípa agbára àti àṣẹ orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi rẹ́ níbi ní búburú ní àdára. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, kí gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn iṣẹ́ ọ̀tá lára mi àkọ́mọ́sẹ̀ ráyè ṣiṣẹ́ mọ́ láyé mi, àìkọ́mọ́sẹ̀ ní pàtàkì lórí ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre ní gbogbo ọ̀nà níwájú ẹnikẹ́ni níbikíbi ó kò kí n lè dé lágbàáyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ní ìṣera ilé ọkàn, ọ̀yá ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni òun ni mo béèrè fún o. Ó kí ni àwọn kan tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, ọ̀yá ẹ fi pa wọn rẹ́ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, àní gbogbo ohun tá a kọ nípa mi, àní níbi ní búburú ní àdára sẹ̀, ibi tá a kọ́ sí yẹn kọ́ ní kókó, ẹ̀yin tó kọ́kọ́ ní kókó, àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ọ̀yá ẹ fi pa gbogbo ẹ̀rẹ́ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ọ̀yá ẹ fi pa gbogbo àkọsílẹ̀ bí búburú àdára tá a kọ nípa mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní fi pa gbogbo ẹ̀rẹ́. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ní ìṣera ẹyọ kan ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ọ̀yá ẹ fi wẹ̀ mí mọ́, ẹ fi sọ mí mímọ́, àní ẹ fi wẹ̀ mí mọ́, ẹ fi sọ mí mímọ́. Àní gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá iṣẹ́ kan sáà níka níbi, àní kò tún gbọdọ̀ ní pátágbá lórí ayé mi mọ́ sẹ́. Ọ̀yá ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ẹ fi wẹ̀ mí mọ́, ẹ fi sọ di mímọ́ ní ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ̀ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ ní ìṣẹ̀yọ kan. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ẹ fi wẹ̀ mí mọ́, ẹ fi sọ mímọ́. Àní gbogbo tí ṣiṣẹ́ ọ̀tá iṣẹ́ kan àní níbẹ̀ ní kàní gbogbo kò tún gbọdọ̀ ní pátágbá lórí ayé mi mọ́, àní kò tún gbọdọ̀ ní pátágbá lórí ayé mi mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní orúkọ Jésù Kristi, Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ní ìṣẹ̀yọ kan, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, ẹ fi dá mi láre níwájú ní gbogbo, ẹ fi dá mi láre àní níbikíbi ó kò kiri dé lágbàáyé. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ẹ fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ẹ fi dá mi láre sẹ́. Àní níwájú ènìyàn gbogbo níbi gbogbo níbi kí ó kò lè dé, àní nínú gbogbo tí a máa ṣe, ẹ̀jẹ̀ Jésù tó sàn, ẹ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn, ẹ fi wẹ̀ mí mọ́. Àní ẹ fi sọ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ìtakùn nípa mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ẹ yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi fi lè mọ sọ òtítọ́ láti mọ mú kí gbogbo tí ń jẹ́ òdodo kó mọ farahàn ní gbangba. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Atóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, èyí tí kì í sún kiri mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Láti lè mọ sọ òtítọ́ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo yòókù tí mo bá wà, láti mọ mú kí òdodo kó mọ fara hàn, àyìn láti mọ mú kí ìgbàlà fẹ́ kó lè mọ jọba. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àyìn láti lè mọ sọ òtítọ́ àti òdodo nígbà gbogbo, èyí tí ọmọ fi òdodo hàn kedere, àìní nígbà gbogbo, níbi gbogbo, àìní fún gbogbo ènìyàn gbogbo, èyí tí gbogbo yóò sì mọ mọ ohun tó tà tó yẹ láti ṣe. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí kò fi nira fún mi láti mọ sọ òtítọ́, èyí tí ọmọ fi òdodo hàn ní gbangba fún gbogbo ènìyàn, tí ayé àwọn ènìyàn sì mọ kún fún ìgbàlà rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Ọlọ́run ọ̀gá ògo ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Iná ẹ̀mí mímọ́ ni mo iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Ọlọ́run atóbi jùlọ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ní orúkọ Jésù Kristi, gbé wọ̀ mí lójijì. Àìní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo. Òó àìní nígbà tí èmi ò lè bọ́ sọ òtítọ́ àti òdodo, èyí tí ọmọ fi òdodo hàn ní gbangba, èyí tí ó sì mú kí ìgbàlà rẹ àti àlàáfíà jòyè rẹ àríkọ́mọ jẹ́ ti ènìyàn gbogbo. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèbè gbé wọ̀ mí sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára gbé wọ̀ mí, èyí tí mo fi mọ pọ̀ ní agbára, èyí tí mo fi mọ pọ̀ ní ọgbọ́n, èyí tí mo fi mọ pọ̀ ní ìmọ̀ àti òye, ní ọ̀tún ní ọ̀tún ní ìmísí lójoojúmọ́, àyìn láti mọ sọ tí ń jẹ́ òtítọ́ àti òdodo àti òdodo níbikíbi, èyí jẹ́ pé ayé àwọn ènìyàn àyìn yóò sì mọ gba àyípadà rere, ayé àwọn ènìyàn yóò sì mọ kún fún ògo àti ológo rẹ, ìbànújẹ́ àwọn ènìyàn yóò sì mọ di ayọ̀, ìkóra àwọn ènìyàn yóò sì mọ di ayọ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ọ̀rẹ́, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ wípé ahọ́n mi yóò fi máa jẹ́ ahọ́n òtítọ́, ahọ́n òdodo, èyí tí mo kí ayọ̀ àti àlàáfíà kó máa kún ọkàn àwọn ènìyàn. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé ahọ́n mi yóò máa jẹ́ ahọ́n òtítọ́, èyí tí mo kí àlàáfíà, ayọ̀, ìgbàlà pípé kó máa jẹ́ ti gbogbo ènìyàn, kó máa jẹ́ ti àwùjọ gbogbo àti ti agbègbè gbogbo, ibikíbi yóò kó òtún ọba dé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ayérayé yá gbé wọ̀ mí lójijì. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ àti òbíjọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Ó láì kò síbi kankan, ya kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ní nọ́mbà túláàsì bọ́ fẹ́ mọ́ ya kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tó yẹ pé ahọ́n mi àníyàn mọ̀ jẹ́ ahọ́n òtítọ́, ahọ́n òdodo, ahọ́n èyí tí mo kí àlàáfíà kọ́ mọ̀ jẹ́ ti àwọn ènìyàn, àìníbikíbi yóò kó òkè lè jẹ́ láyé, àìníbikíbi yóò kí lè wà ní àwùjọ káwùjọ àti agbègbè yóò kún wọn bá wa. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára rẹ̀, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára rẹ̀, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára rẹ̀. Agbára rẹ̀ ni mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì, èyí tí ahọ́n mi yóò fi mọ jẹ́ ahọ́n èyí tí mo kí àlàáfíà kọ́ mọ jẹ́ ti gbogbo ènìyàn, kí mo kí àwọn tí wọ́n ṣàṣẹ kí wọ́n mọ gba àlàáfíà, èyí tí mo kí àwọn tí wọ́n láì ṣòro kọjá àní kí wọ́n bọ́ ìṣòro wọn, ká ayé wọn kó sì gbà yí padà rere, èyí tí mú kòrókòrò àwọn èèyàn tí sì fi àdùn rọ́pò rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ ṣe nga kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ tí ahọ́n mi yóò fi di ahọ́n àní tí yí ìgbà padà rere dé bá gbogbo ẹ̀dá àní bí gbogbo láti mú kó kọjá tirẹ̀. Olúwa, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ jẹ́ olótìtọ́ ní gbogbo ìrìn àjò ayé mi títí dé ìjọba Ọlọ́run. Èyí ni pé èyí tí èmi fi ní sọ ìjọba ọ̀run nù. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí èmi fi lè jẹ́ olótìtọ́ ní gbogbo ọjọ́ ayé mi Títí dé ìjọba rẹ̀. Ìjọba pé mi ò ṣe tá àti sọ ìjọba ọ̀run nù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, àní mo fẹ́ mo kọ̀, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi mọ jáde agbára àti aláṣẹ tó ṣe, aláṣẹ tó ṣe nínú rẹ̀, aṣẹ́gun tó ṣe aṣẹ́gun nínú rẹ̀, láti mọ sọ òtítọ́, láti mọ sọ òdodo, àní láti mọ gbé nínú òtítọ́ ní gbogbo ojú ayé mi, àní títí dé ìjọba ọ̀run. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ o. Olúwa kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Èyí tó pé mi ò fẹ́ sọ ìjọba ọ̀run nù sẹ́, bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní mo fẹ́ mo kọ̀ ya gbé wọ̀ mí lójijì láti lè máa sọ òtítọ́, láti máa sọ òdodo, àní gbogbo ọjọ́ ayé mi, àní títí dé ìjọba ọ̀run, títí dé ìjọba rẹ̀ sẹ́. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ Olúwa gbé wọ̀ mí lójijì. Tí gbogbo ọ̀nà ya kún fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa pọ̀ ní ọgbọ́n, èyí tí èmi fi máa pọ̀ ní ìmọ̀, èyí tí èmi fi máa pọ̀ ní òye àti ìmísílẹ̀ ní ojoojúmọ́ ní ọ̀tun, láti máa gbé nínú òtítọ́, láti máa rìn nínú òtítọ́, láti máa ṣe gbogbo nínú òtítọ́. Ìjẹ́ pé kì yóò sí ìjọba àti ègún àti èpè àti májẹ̀mú bí kan àti ìkórajọpọ̀ Sátánì kan tí yóò lè dá mi dúró, bí kò ṣe pé kí gbogbo wọn kún etí àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ náà àtẹ̀lẹ́ṣẹ̀ mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bẹ̀rẹ̀ agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ wọ Ọlọ́run tí ọwọ́ lórí agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú òtítọ́ àti òdodo àti òtítọ́ àti sọ́ra lọ́kà Jésù àti ẹ̀mí mímọ́ ẹ̀yà gbé wọ̀ mí lódìdí. Èyí jẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, èmi ò lè máa rìn nínú òtítọ́ àti nínú òdodo nínú àmì mímọ́ rẹ̀. Àìní mi lè máa sọ̀rọ̀ nínú òtítọ́ àti nínú òdodo, èmi lè máa gbé ìgbà ayé nínú òtítọ́ àti nínú òdodo. Àìní níbikíbi yòówù kó o tí mo bá wà tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kì yóò ṣe agbára àtijọba kàbí ohunkóhun kan èyí tí ó lè di mi láàbí dé mi láàbí dá mi dúró, bí kò ṣe wípé àní gbogbo wọn wò di àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ àtẹ̀lẹ́ olórí àtẹ̀lẹ́sẹ̀ mi. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àyà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àyè tí èmi fi mọ̀ pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti agbára rẹ̀ ní àgbogbo àyè láti mọ̀ rẹ̀ nínú òtítọ́ àti òdodo rẹ̀, láti mọ̀ sọ̀rọ̀ nínú òtítọ́ àti òdodo rẹ̀, láti mọ̀ gbé nínú òtítọ́ àti òdodo, láti mọ̀ ṣe gbogbo nínú òtítọ́ àti òdodo rẹ̀. Jẹ́ bẹ́ẹ̀ débi pé ègún, èpè àti májẹ̀mú àti gbogbo agbóró kan tá gbogbo kéye òkú òwú kò lè jẹ́, àní kì yóò lè dúró lọ́nà mi, àbí kì yóò lè dá mi dúró àbí dí mi lọ́nà, bí kò ṣe pé kí gbogbo kún wọ́n di àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ àtẹ̀lẹ́ olú àtẹ̀lẹ́sẹ̀ mi. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Bàbá kún mi fún agbára ìdẹ́mi mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó jẹ́ pé nípa ìgbé ìgbé ayé òtítọ́ àti rírìn nínú òtítọ́ àti jíjẹ́ olótìtọ́ mi nígbà gbogbo, ó èmi ò mọ lè bá, èmi ò sì mọ kọlù wọn, èmi ò sì mọ gba gbogbo kó lọ mi padà. Bẹ́ẹ̀ ni àní ìṣerere, ìgbéga orere, ìrọ̀rùn yóò sì mọ já sí fún mi, ìrẹ́rẹ́ gbogbo mi yóò sì mọ wá sí ìmúṣẹ pẹ̀lú láì mú ìnira kankan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ agbéwọ̀ mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mi bàbá agbéwọ̀ mi lójijì ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ ní ìṣẹ̀lẹ̀ ọkàn, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mi lójijì. Èyí tó yẹ pé nígbà gbogbo jọjọ gbogbo èmi ọmọ pọ̀ sí ni àìrí ọgbọ́n náà gbé ní mọ̀ ní mi òyìn ní mi ṣe yẹn, àìní nínú òtítọ́ àti ní òdodo nínú ìgbà èmi mọ̀ ìgbà ètò ìgbà òdodo, àìtẹ́bẹ̀ débi wípé èmi ó tún mọ̀ pọ̀ ní ipa àti agbára, àìní ó sì mọ lé wọn bá, èmi ó sì mọ gba ètò mi mọ kọlù wọn, yìí sì mọ gba gbogbo tí ń ṣe tó àti pé mi padà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní mi rere ṣíṣe yà yóò dìrọ̀ fún mi, kò ní múra kan dání fún mi mọ́. Àní ìgbéga àní yóò dìrọ̀ fún mi, kò ní múra kan dání fún mi mọ́. Àní àṣeyọrí ó dìrọ̀ fún mi, kò ní múra kan dání. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Olúwa, iná mi mímọ́ àti agbára rẹ, ìjẹ́ pé nípa ìgbà yóò tún ìgbà òdodo, ìgbà ìgbà yóò tún ìgbà òdodo mi, àní èmi ó fi lè mọ́ lé gbogbo àwọn ìgbà gbogbo bá, èmi ó sì mọ kọlù wọn, èmi ó sì mọ owó ṣiṣẹ́ tó ń pa bàtà láì gbọ́ ọkọ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní gbogbo tí ń ṣe ayé mi yóò mọ̀ tó mi láì múra kan dání. Ìrọ̀rùn ayàtọ̀ fẹ́ èmi ó sì mọ gbogbo rere ṣe. Àní èmi mọ̀ ní àṣeyọrí gbogbo, ìgbéga ọ̀tun yóò sì mọ jẹ́ tèmi pa gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Iná mi mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì sẹ́. Iná mi mímọ́ àti agbára mo bẹ̀ fún agbé wọ̀ mí lójijì tí gbogbo ọ̀rẹ́ gbogbo Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé nípa ìgbé ayé òtítọ́ àti òdodo mi ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí, ànító àníṣẹ́kù àní àkúnmọ́dásílẹ̀ lèmi ò mọ kóòrè ayọ̀, ìkórè ayọ̀ tó kún fún ògo, ọlá, ẹwà, títóbi àti gbogbo tí ń ṣe ohun rere pátápátá láti ọ̀run láti orí tẹ̀mí mọ́ wá. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ kóòrè ayọ̀ nínú ìgbé ayé òtítọ́ àti òdodo mi. Àìkí mi mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìjẹ́ pé kì yóò sí àyè tó bá ìgè tí yóò sí àyè láti gbà débi wípé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, wọ́n sì mọ jàǹfààní nínú rẹ̀. Ìjà ayé tí wọ́n ló sì mọ kún fún ìgbàlà rẹ̀, tí ó sì mọ kún fún ògo àti ìlógo rẹ̀, jẹ́ pé nípasẹ̀ tí wọ́n náà ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n lè mọ ìyìn orúkọ ológo pẹ̀lú àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi wá gbé wọ̀ mí lódìdí. Atóbi jùlọ, ológo jùlọ, èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo fi wá gbé wọ̀ mí lódìdí. Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, awímọ̀ yẹn wá sọ̀rọ̀ mọ́ta sí, èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi wá gbé wọ̀ mí lódìdí, èyí tí mo fi mọ pọ̀ ní ipá àti agbára, ọgbọ́n, ìmọ̀ àti rẹ̀ àìnínú ìgbà ayé òtítọ́, ìgbà òdodo mi, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé ayọ̀ àti dúdú lèmi fi mọ kóòrè ayọ̀, ìkórè ayọ̀ tó ga, tó lókè, tó tóbi ọjọ́ lẹ́gbẹ́ tó lòdì wọn, àìní tó kún fún gbogbo rere pátápátá, àní ògo, ọlá àti ẹwà àti orere àti ohun àwọn mèremère látọ̀run wá tí ó bẹ̀rẹ̀ sí yóò ṣe láti gbà débi wípé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ kún fún ìgbàlà rẹ̀, ayé wọn sì mọ kún fún ògo rẹ̀, ayé tí wọ́n sì mọ polongo títóbi débi pé nípasẹ̀ títí wọn náà àmọye gba àwọn ènìyàn, àní wọ́n tún mọ orí gbàlà pẹ̀lú tí ayé wọn sì mọ kún fún ògo àti ìlógo rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, máa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, ìdí ẹ̀mí àtàgbára mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí, àní láti mọ kóòrè ayọ̀ ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀ níbikíbi ó kò kún lélẹ̀ nípa ìgbà ayé òtítọ́, ìgbà òdodo mi. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀. Ìdí ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí. Agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, gbogbo tí ń ṣe eré mi nínú rẹ̀, ọ̀yá, tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè tí ó ṣiṣẹ́ nínú ọjọ́ tòní, ẹ kó gbogbo tí ń ṣe eré mi lé mi lọ́wọ́. Ìwọ ọ̀sẹ̀ yìí, ọ̀yá, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi nínú rẹ̀, láì kó ẹyọ kan, kó wọn lé mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, ìwọ ọjọ́ òní àti gbogbo ohun tí ó ṣiṣẹ́ ní tí ó farahàn tí ṣe ọwọ́ inú ọjọ́ ìsòní, gbogbo tí ṣe eré mi, ẹ̀tọ́ mi, ìpè mi ti bẹ ní káwọ́ yẹn, ọ̀yá, ẹ kó wọn lé mi lọ́wọ́. Àní gbogbo tí ń ṣe àti ẹ̀tọ́ mi àti ìpè mi ṣe, ọ̀yá, ẹ kó wọn lé mi lọ́wọ́ láì kó ẹyọ kan. Àní kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpè mi àti èrè mi lé mi lọ́wọ́. Àní ìwọ ọ̀sẹ̀ yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi, nítorí àti fi bí a ti kọ́ nípa tèmi wípé ọmọ aláṣẹ lèmi ṣe, kẹ́mi kí n pàṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, àti ìwọ ọjọ́ àti ìwọ ọ̀sẹ̀ àti gbogbo tí ń bẹ nínú àwọn ọjọ́ àti ọ̀sẹ̀ kọ̀ọ̀kan. Ó ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, nítorí pé iṣẹ́ ọwọ́ Ọlọ́run lè ń ṣe. Ọ̀yá, àní gbogbo tí ń ṣe rè mi, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìgbéga àti ògo àti ìpín mi, ọ̀yá, ẹ kó wọn lé mi lọ́wọ́ láì kọ́ ẹyọ kan ní orúkọ Jésù mọ́ pàṣẹ. Àyẹn kó gbogbo tí ń ṣe ayọ̀ àti ìgbéga mi fún láì kọ́ ẹyọ kan. Àní orúkọ Jésù mọ́ pàṣẹ o, ẹ kó gbogbo tí ń ṣe ìpín mi àti rèmi lé mi láì kọ́ ẹyọ kan sẹ́ ní orúkọ Jésù. Àní kó gbogbo lé mi lé mi lọ́wọ́, ẹ kó gbogbo ìgbéga àti rèmi lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ ọ̀run ògo, ìwọ ọ̀run ṣe rere, ìwọ ọ̀run bùkún mi, ọ̀yá ṣí. Gbogbo ìwọ ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbígbé, ilẹ̀kùn ṣe rere mi, àṣẹ ni o, ọ̀yá ẹ ṣí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìwọ ọ̀run ṣe rere, ìgbéga, ògo mi àti àṣeyọrí mi gbogbo, gbogbo ìwọ ilẹ̀kùn ṣe rere, ìgbéga, ògo àti ìgbéga àti àṣeyọrí mi gbogbo, mo rán àṣẹ jáde o láti inú ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa ní orúkọ tí bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ní orúkọ Jésù. Ọ̀yá, ẹ ṣí. Ẹnì kọ̀ọ̀kan pátá, àní ẹ ṣí fún mi sẹ́yìn ní orúkọ Jésù. Mo ní ẹ ṣí fún mi. Àní èmi ológo rè o, èmi oníkan ni o, èmi ni mo pa láṣẹ o. Gbogbo ọ̀run ṣe rere, ìgbéga àti ògo àti àṣeyọrí mi, gbogbo ilẹ̀kùn ògo, ìgbéga àti àṣeyọrí àti ṣe rere mi, gbogbo ilẹ̀kùn ìbùkún mi sẹ́, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o ní orúkọ Jésù. Àní ẹ ṣí fún mi sẹ́ ní orúkọ Jésù. Ẹ̀mí ọ̀sán kẹ́ ẹ ṣí fẹ́ni kankan, fẹ́ni fẹ́ni mi, àní fún èmi oníkan ni mo sọ̀rọ̀ àṣẹ fún, ni mo rán àṣẹ jáde. Ọ̀yá, àní ẹ ṣí fún pápátá láì kò síbi kankan. Àní ẹ ṣí fún pápátá ní orúkọ Jésù. Ọ̀yá, ire gbogbo kọ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́ báyìí. Àní ìgbéga kọ́ bẹ̀ jẹ́ tèmi báyìí.
Àní ìbùkún kó bẹ̀ jẹ́ tèmi báyìí, ayọ̀ àti àlàáfíà ọ̀rọ̀ kó bẹ̀ jẹ́ tèmi, àlàáfíà ìpínlẹ̀ kó bẹ̀ jẹ́ tèmi, àyà gbogbo rere tọkàn mi wáyà kó bẹ̀ tèmi lókè bẹ̀ tèmi kó bẹ̀ tèmi lọ́ba yìí ní orúkọ Jésù ọ̀rọ̀ sì mọ́ pàṣẹ. Agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ayé mi, mo tún rán ọ létí lẹ́ẹ̀kan sí i. Ògo ayé mi, mo tún rán ọ létí lẹ́ẹ̀kan sí i. Ní orúkọ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga tó tóbi jọ tó sì wà títí láéláé. Bóyá mọ̀ yọ tuntun fún mi sẹ́ẹ̀ ní ọ̀tún ní ọ̀tún ní ojoojúmọ́, mọ̀ gbòòrò fún mi ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, níbi gíga débi tó lógojọ tó tóbi jùlọ. Bóyá ló mọ farahàn fún mi níbẹ̀, kò sì mọ mọ́lẹ̀ fún mi níbẹ̀ tó bẹ́ẹ̀ ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́ ìwọ ògo ayé mi, èyí tí Ọlọ́run ti dá mọ́ mi, ìtòrí pé ọ̀rọ̀ Ọlọ́run ni wípé òun dá mi tògótògó ni. Ó mo tẹnu mọ́, gbọ́ ìwọ ògo ayé mi, èyí tí Ọlọ́run ti dá mọ́ mi. Mo ní ọgbọ́ ìwọ ògo ayé mi, mo ń tẹnu mọ́ fún ọ lẹ́ẹ̀kan sí i, àní mo tó rọ́ létí lẹ́ẹ̀kan sí i, ní orúkọ ti Bàbá, àní orúkọ ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́, àní níbi gíga níbi tó lógojọ tó tóbi jùlọ, ọ̀yá lọ́mọ fọ̀ fún mi níbẹ̀ ní ọ̀tún, àní ní ojoojúmọ́ ní ọ̀tún ní ọ̀tún, ọ̀yá tó bọ̀ mọ́ tàn fún mi, wá tó bọ̀ mọ́lẹ̀ fún mi ju àtẹ̀wá lọ, àní níbi gíga níbi tó gbólógo jùlọ, ọ̀yá wá tó mọ̀ tàn, wá tó mọ̀ mọ́lẹ̀ fún mi ní orúkọ Jésù Kristi. Àní ìwọ ògo ayé mi, ìwọ ni mo bá sọ̀rọ̀, àní mo tẹnu mọ́, mo tó rọ létí lẹ́ẹ̀kan sí, àní ní gbogbo ògbà bí ọjọ́ bá ṣe ń yọ tuntun, ọ̀yá mọ̀ yọ tuntun, àní ọjọ́ ò lè yọ kọ́ mọ̀ yọ tuntun, ọjọ́ kì í yọ tànà, òtuntun mìíràn ni ó yọ lórúkọ Jésù Kristi. Ògo ayé mi, àní níbi gíga tó ga jùlọ tó tóbi jùlọ, ọ̀yá mọ̀ tàn kó sì mọ̀ yọ tó fún mi, kò sí ìdíwọ́ àbí ìdènà àbí ìdádó kankan fún ọmọ. Àní ẹnikẹ́ni ò ní pátágbára àṣẹ lẹ́yìn ayé rẹ̀ láti gbé ọ̀pá mọ́ àbí láti gbé ọ̀bùn láti fi ọgbọ̀n mọ́ ọ láti bọ̀ mọ́lẹ̀ mọ́. Èyí tí mo ṣe rà àṣẹjáde, àní ní àkókò yìí lórúkọ Jésù, ní ọ̀tún ní ọ̀tún, ẹ̀yà mọ̀ yọ tuntun fún mi, ẹ̀yà mọ̀ gbilẹ̀ ní ọ̀tún fún mi níbi gíga, ẹ̀yà lọ́mọ fọ̀n fún mi níbẹ̀, ẹ̀yà àní lọ́mọ mú mi sọ̀rọ̀ níbi gíga, àní lọ́mọ gbilẹ̀ fún mi níbi gíga, lọ́mọ mú mi sọ̀rọ̀ níbi gíga, lọ́mọ mú mi fò níbi gíga, ẹ̀yà wo òkú ayé mi, ẹ̀yà mọ̀ gbòòrò sí ní ọ̀tún ní ọ̀tún fún mi ju tàṣẹ wá lọ nípa agbára àti àṣẹ lọ́wọ́ àlàyé. Agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi, ayọ̀ mi kún láti yọ Ọlọ́run lógo nítorí wípé ayé yín ọmọ ogun àti wàhálà dààmú mọ́. Ọlọ́run ti fi oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ ti dá yín láre pátápátá, ìdíwọ́ ìdènà kankan kò ṣe fún yín mọ́. Ìdí ni mo ṣe ń parí àṣẹ tí mo sì ń tẹnu mọ́. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti sọ mi di ògo ńlá, ògo tó tí ò ṣe gbé, tí ò ṣe dáwọ́ bò, tí ò ṣe dá dúró, tí ò ṣe gbá, tí ò ṣe gbé pamọ́, láti sọ mi di ògo ńlá èyí tẹ́nìkan ló lè dojúkọ débi pé wọ́n borí bí kò sí pé yọmọ lékèsà, láti sọ mi di ẹni òkè tẹ́nìkan ló lè mú wálẹ̀ mọ́ bí kò sí pé yọmọ ga sí ní ojoojúmọ́, láti mọ mú gbogbo rere mi wá sí múṣẹ, láti mọ mú ṣàṣọ ohun rere gbọ́ pápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi tí Násárẹ́tì. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè èyí tí a ti fìdí mọ̀ láti inú ìwé mímọ́ ní orúkọ Jésù Kristi. Èmi ní ayọ̀ àti dídúdúdú láti yin Ọlọ́run lógo, láti gbórúkọ Ọlọ́run ga, láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run rẹ̀, láti kí Jésù wípé ó ṣe àní lórí ayé ẹnì kọ̀ọ̀kan yín, nítorí wípé kíni Ọlọ́run ti fi òpin sí ogun jíjà àti ìdààmú àti ìfòòró ayé yín, kò sí ìnira àti ìdíwọ́ àti ìdènà kankan fún yín mọ́. Ẹnikẹ́ni ò tún ní pàtàgbà láti yọ yín lẹ́nu mọ́, láti nira mọ́, nítorí pé Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kíni òun wà pẹ̀lú mi, pẹ̀lú àwọn tí ń ràn mí lọ́wọ́. Ó ní orúkọ Jésù Kristi tí mo ṣe yọ tí mo ṣe irúpa lógo lórí ayé yẹn, mo máa ń tẹnu mọ́, mo tún wáyé létí wípé ní orúkọ Jésù Kristi, ó yá àìlẹ́gbéra ẹgbẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ẹnì kọ̀ọ̀kan yín bíkíbi tẹ̀ wá, àìlẹ́gbéra ẹgbẹ̀rẹ̀ kí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, nítorí pé kò sí ìdíwọ́ àti ìdènà fún yín mọ́, àìní kò sí ìyọlẹ́nu àti ìnira fún yín mọ́, ẹnikẹ́ni ò tún ní pàtàkì àti yọ lẹ́nu mọ́. Bẹ́ẹ̀ ni ìwà alẹ́ kankan kò sí fún yín mọ́, bí kò sí pé ìgbéga ọ̀tún yóò máa jẹ́ ti ní ojoojúmọ́. Yóò àìní àkókò tó ẹgbẹ̀rẹ̀ kàn mí láti ṣe àmì fún mi, láti sọ mi di ògo ńlá èyí tí ó buyọ tó sì tàn kọ́ tó milẹ̀ yìí kágbá ayé pátá, tẹnikẹ́ni ò lè bò mọ́, tẹnikẹ́ni ò lè pépà, tẹnikẹ́ni ò lè dá dúró, tẹnikẹ́ni ò lè jì lọ́wọ́. Àní láti sọ mi di ògo ńlá èyí tẹnikẹ́ni ò lè dojúkọ débi pé wọ́n dá dúró pé wọ́n borí rẹ̀, láti sọ mi di ẹni òkè tí ń ga sí lójoojúmọ́, èyí tẹnikẹ́ni ò lè mú wàlẹ̀ lálẹ́ yìí. Àní láti mọ mú mi ṣàṣírí ayọ̀ gbogbo pátá tí ń ṣe ayọ̀ gbogbo tọkàn fẹ́, àní láti mọ mú kí gbogbo, láti mọ mú gbogbo rẹ̀ mi láti mú ṣe, láti mọ mú kí gbogbo tọkàn mi gbogbo fún mi rere gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí. Àní láti mọ mú kọ́ ọmọ tó mi lọ́wọ́, ìtòrí pọ́nlọ́ sọ pé gbogbo tọkàn bá fẹ́ ni yóò mọ tó mi lọ́wọ́ ní Olúwa Ọlọ́run àmógún wí. Ń pàṣẹ ẹ̀yin olóore àti olùrànlọ́wọ́ yìí.
Náà ni ọ̀yá àdé gbéra kẹbẹ̀ sí mú fẹ́ Ọlọ́run wá sí mo ṣe fún mi ayé mi sẹ́ ètò pé àní kò sí ìdààmú àti ìrònú fún ayé mi mọ́. Ògo ní fún àlọ́kọ̀ tó pé ìsìrí bẹ́ẹ̀ ayé ni ó tún mọ gbòòrò bó sì mọ gbòòrò sí ibi á ní rere bó ṣe gbèrò bó ṣe gbòòrò lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo èyí tẹ́ ń pera ní ọ̀tá ayọ̀lẹ́nu anira àfògùnjà ní ayé mi, ẹ gbọ́, a ti kọ́ nípa tèmi wípé kẹ́nikẹ́ni ọmọ sì yọ mí lẹ́nu mọ́, nítorí pé mò ń ro apá Kristi káàkiri ara mi. Ẹni tó bá fi mí bú ní òdì ìfibú, ẹni tó bá fi mí rí ní òdì ìfiré, ẹni tó bá gbógun tì mí ní ọ̀parun. Ọ̀yá, mo mú ọ̀rọ̀ lọ́wọ́ wá sí ìmúṣẹ lórí ayé yín. Gbogbo ẹni tẹ́ pera ní ọ̀tá ayọ̀lẹ́nu anira àfògùnjà ní ayé mi, olùdíwà bolùdènà fún mi láti ṣeré, láti rógòlò, láti tayọ láyé, gbogbo yín pátápátá ẹ bẹ̀rẹ̀ sí fọwọ́ ara ṣera yín. Ìtòpọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni pé ẹ mú ẹ̀jẹ̀ ní àmúyó bí ọtí wá dùdú, ẹ sì jẹra yín ní àjẹrun. Ẹ̀yà ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ní àmúyó bí ọtí wá dùdú, ẹ bẹ̀rẹ̀ sí jẹra yín ní àjẹrun. Àní ẹ ṣòfò dànù pátápátá. Àdúrà dàda ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ọ̀tá, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ayọ̀lẹ́la ní àfogunjà ní ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ìgbìmọ̀ ìkórajọpọ̀ ibi láti mọ dàmílábìlẹ̀ ọmọ Yorùbá, láti mọ fẹ̀sùn kàn mí àbí láti mọ pè mí lẹ́jọ́ nígbà gbogbo, ó lẹ́yìn sọ wípé èmi ò ní rògbò, èmi ò ní ṣeré láyé, ní orúkọ Jésù mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ìtò àti kọ́ nípa ti tèmi pé ẹnikẹ́ni ọmọ ṣe yọ mí lẹ́nu mọ́, àyè tó pè mí ràpá Kristi káàkiri ara mi, ìtò àti àti dàmí láì nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Jésù ti wá sí òsì pa ẹ̀ṣẹ̀ ìṣòro nítorí ìjẹ́ mi, nítorí àrẹ nípa bàtà ètí mo ti jọ́kọ̀ nínú ọ̀yà àti àti ẹ̀yẹ ṣòfò dànù. Ètò àti kọ́ nípa tèmi wípé kí ni àyè tó bá fi mí lé yóò di fi rè, ẹ̀ tó bá fi mí yóò di fi bù, ẹ̀ tó bá gbógun tèmi yóò parun pápátá, àti ẹ̀yin àti gbogbo agbára yìí, ọ̀yà ẹ̀ parun báyìí ní orúkọ Jésù. Mo mú ọ̀rọ̀ náà wá sí ìmúṣẹ lórí ayé yín sẹ̀, ọ̀yà ẹ̀ parun ní orúkọ Jésù Kristi. Ẹni yòówù kò wù kọ́ ẹ̀jẹ̀ kọ̀ọ̀kan mi, ibi yòówù kò wù kọ́ ẹ̀kan mi, bóyá ti sún àbúrò ẹ̀ ti jì sí mi tó ìyẹn ọ̀kan mi, àní torí wípé àní àti kọ́ nípa tèmi wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àti kọ́ wípé búburú kan kì yóò ṣubú lù mí, bẹ́ẹ̀ náà kan kì yóò súnmọ́ ilé mi. Ọ̀yá ẹ̀yin wo lẹ́ kọ́ ayé jọpọ̀ àti mọ̀ mú kí ibi àti búburú àti wàhálà kọ́ mọ̀ jẹ́ tèmi àti ẹ̀yin o àti gbogbo agbára àti ìgbìmọ̀ yín o, ní orúkọ Jésù mọ̀ fàyín yá, mo dáná sọ yá ẹ̀ ṣòfò dànù, ẹ̀rùn dànù, bẹ́ẹ̀ ni orúkọ yín padà sọ orúkọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ nítorí pé ìwọ ń gbọ́ tèmi, ó sì tún gbọ́ tèmi, ó sì tún mọ gbọ́ tèmi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo tún tẹnu mọ́ wípé ọ̀yá túbọ̀ mọ́ gbòògo lọ ju bó ṣe ń gbòògo lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ agbára àṣẹ ilé ìmọ̀ ìmìsí láti mọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ láti mọ̀ mú kí ìgbàlà rẹ tútù bí wà láàyè rẹ kó tó mọ̀ fara bó ṣe fara hàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá mọ mímọ́, mo sọ wípé o ṣe ológo tó ní ògo, bàbá ọmọ ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èmi àní ìmọ̀ bẹ̀rù mẹ́ta nínú ọ̀kan, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára àti wà láàyè rẹ ní ẹ̀ẹ̀kan sí ní ọ̀tún ní òwúrọ̀ ní àárín wa nínú ìpéjọpọ̀ wa. Ó fún gbogbo oríire ayọ̀ tí wọ́n ti ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, fún gbogbo èdè tí ó ti já nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, fún àṣepẹ́ tí wọ́n ti ṣe gbà oríire nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Bàbá, mo sọ wípé o ṣé o, ọmọ, mo sọ wípé o ṣé o, ẹ̀mí mọ́, mo sọ wípé o ṣé o, èyí tó pé o ti mú ẹnìkọ̀ọ̀kan wa wọnú ẹ̀rí rere ayọ̀ rẹ lọ, o ti mú ẹnìkọ̀ọ̀kan wa wọnú ògo àti ìgbéga rẹ lọ, o ti mú ẹnìkọ̀ọ̀kan wa wọnú ìbùkún rẹ lọ. Àní ẹnikẹ́ni nínú òtún wálé mọ̀ bí kò sí ọmọ gbòòrò ọmọ gbìnlẹ̀ sí àti àwọn àtàwọn ẹ̀jẹ̀ tí wọ́n gbọ́ àti wọ́n wà, ògo ní forúkọ rẹ. Èyí tí mo ṣe ké Olúwa síwájú ọ̀sẹ̀ yà mọ̀ gba ògo lọ, yà mọ̀ gba ẹ̀yìn lọ, mọ̀ jẹ́ agbára rẹ. Ilé mi mímọ́ agbára ọgbọ́n ìmọ̀ òye àti mi ṣíra tá a ṣe látòrí ìmọ̀ àti ìgbìmọ̀ rẹ lápapọ̀ rẹ á pọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ láti mọ kọ́ ẹnì kọ̀ọ̀kan wa, láti mọ tọ́ ẹnì kọ̀ọ̀kan wa, láti mọ mú wa mọ òtítọ́ àti òdodo àti ìfẹ́ rẹ, láti mọ kún wa fún agbára àti láti mọ gbé nínú ìfẹ́ ní òtítọ́ àti òdodo nínú àná nínú àṣẹ rẹ. Bàbá, sọ àṣẹ àtàgbára kalẹ̀ tó àti wá lọ, ìyá mọ jẹ́rìí wà láyé bó jẹ́rìí wà láyé rẹ lọ, kí gbogbo ògo yóò sì mọ jẹ́ ti bó jẹ́ tirẹ̀ lọ. Ògo ní fọwọ́ pé ìtì rí bẹ́ẹ̀ títí láwọn ọmọ èèyàn láwọn gbórúkọ rẹ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé lọ́lá orúkọ rẹ, Ọlọ́run ògo. Bàbá mi àtọlọ́run mi tó ní gbogbo ògo, fún mi nírànwọ́ rẹ, ìwọ tó yẹ láti mọ̀ yín, kí lè ro ká gbogbo ayé. Bàbá àgbà ó lọ́lá orúkọ rẹ, àdàgbà mọ́dògbò. Bàbá Mi àtọlọ́run mi, ọba títí láì fún mi nírànwọ́ rẹ̀. Ayérayé bàbá kí lérò ká gbogbo yé ọba tí kì í dojú tì ní o lọ́la orúkọ rẹ̀. Ayérayé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì, gbogbo ògo ìyìn ọlá la dá padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àtìyìn láì ṣe àwáwí àtúnwí aṣọ kankan, nítorí pé ẹ̀rí dájú wà fún mi wípé ìwọ náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára, iṣẹ́ ìgbàlà nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá. Ẹ̀rí rere ló kù wá kù táwọn ọmọ jẹ́ nígbà gbogbo lójoojúmọ́ lóòrèlóòrè. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, aṣọ wípé ṣe gbá ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ ènìyàn láàmú gbé orúkọ rẹ ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó sọ wa di ìyanu. Láti àkókò yìí lọ, ibikíbi tí ẹnì kọ̀ọ̀kan wa bá dé láyé, tẹ̀sẹ̀ wa bá tẹ̀ láyé, àti àwa tí àwa nígbà tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, ó ojú rere, ọ̀nà rere Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní rí gbà. Gbogbo ènìyàn wọ́n mọ̀ rí ògo alátẹ̀wá lọ́run ayé wa. Gbogbo ènìyàn wọ́n mọ̀ rí títóbi Ọlọ́run ayé wa. Ògo wa ti dé, ó ti búyọ, ó ti tàn, á ti dìde láyé, a kò ní wálẹ̀ mọ́ láéláé. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, nítorí pé oore ọ̀fẹ́ tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín.